Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Abala tó gbẹ̀yìn ètò náà la wà, ìyẹn abala wa gba àwọn òṣèré, níbi tá a ti máa ń gba àwọn òṣèré lọ́lọ́kan òjọ̀kan lálejò, yálà àwọn eléré orí ìtàgé tàbí àwọn olórin, tí a dẹ̀ máa ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn, tí a máa ń béèrè ìbéèrè lórí ìbẹ̀rẹ̀ ayé wọn, ibi tó ń bá dé àti àwọn àfojúsùn wọn. Ní àárọ̀ yìí, mo á ti wà pẹ̀lú àlejò wa, ni mo lọ bá wọn nílé agbára tí wọ́n ní kò ń ṣàwọn lọ́wọ́ bá wa nílé agbára. Táwa lẹni tí mo ń pè rí, àwọn náà ni arákùnrin Fáṣuyì Adékúnlé Olúwábùnmi tí gbogbo èèyàn mọ̀ sí Samba. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Inú mi dùn láti ní yín ní orí ètò láàárọ̀ yìí, torí ọ̀pọ̀lọpọ̀ ló ti máa ń gbọ́ Samba, Samba, tó dẹ̀ ti ń gbọ́ orin yín, tí wọ́n dẹ̀ fẹ́ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa yín. Ṣùgbọ́n kó tó di pé a tiẹ̀ wá bẹ̀rẹ̀ tí a wá wọ, tá a máa mọ ẹni tí Samba jẹ́, ibi tí Samba ti bẹ̀rẹ̀ àti ibi tí Samba bá dé, kí gangan ni orin jẹ́ sí yín?
Orin jẹ́ oúnjẹ tó ṣe pàtàkì fún ẹ̀mí àti ìlọsíwájú ọmọ ènìyàn. Lọ́rọ̀ kan, orin jẹ́ ohun tí a fi ń kìlọ̀ ìwà. Bẹ́ẹ̀ni.
Ní ibi orin kíkọ, tá bá ní ká wo ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ orin yín, ṣé láti kékeré lẹ ti bẹ̀rẹ̀ sí ní kọ orin ni, àbí ìgbà tẹ dàgbà ni ẹ kàn wò pé kẹ́yìn yà sí ìdí iṣẹ́ orin yìí?
Láti kékeré, a máa ń gbọ́ táwọn ọmọdé máa ń sọ wípé wọ́n ti ṣàfojúsùn ohun tí wọ́n fẹ́ dà. Ohun tí ká bá ní ká sọ òótọ́ ká má parọ́. Ohun tí èmi fẹ́ dà kọ́ ni mo dà. Nǹkan t'Ọlọ́run fẹ́ kí n dà ni. Àti kékeré lèmi. Wọ́n tiẹ̀ ti máa ń pè mí ní awakọ̀ òfurufú. Ká máa to oríṣìíríṣìí mọ́ra, ká máa ṣe pilot. Ohun tí mo fẹ́ ṣe.
Láti kékeré yín. Báwo lẹ wá ṣe yàbàrá sínú orin?
Mo ti ń kọrin láti kékeré. Tá bá ń ṣe àjọ̀dún nílé ìjọsìn, bí ọmọ ọdún 11 ni mo wà tí mo ti darapọ̀ mọ́ ẹgbẹ́ akọrin. Torí ẹ̀bùn tí mo ní láti lu àwọn ohun èlò orin. Ṣùgbọ́n èmi ò fẹ́ di olórin. Èmi kàn wò pé à ń ṣeré ọmọdé ni. Awakọ̀ bàálù ni èmi fẹ́ dà. A dúpẹ́ eléyìí t'Ọlọ́run jẹ́ ká dà yìí.
Ó dáa.
Ọ̀pọ̀lọpọ̀ dókítà náà ni ti di káfíńtà báyìí.
Ọpẹ́ náà la máa dú. Ṣùgbọ́n ẹ sọ kíní kan pé láti ọmọ ọdún 11 ni ẹ ti bẹ̀rẹ̀ orin nínú ilé ìjọsìn. Ìyẹn ni pé ẹlẹ́sìn Krìstẹ́nì ni yín báyìí.
Èmi ì ṣe ẹlẹ́sìn Krìstẹ́nì mọ́.
Ẹ̀sìn wo gangan wá ni ẹ̀sìn yín báyìí?
Èmi ò lẹ́sìn. Ṣùgbọ́n tí wọ́n bá wá sọ pé dídán o, ká fara mọ́ ẹ̀sìn kan, ó máa ní àwọn ibì kan bóyá wọ́n lè ní ká fill fọ́ọ̀mù, wọ́n lè ní ká gba, èmi á mú ẹ̀sìn àwọn bàbá ńlá mi, èyí tẹ́yin ń pè lẹ́sìn ìbílẹ̀.
Kí ni nǹkan tí ẹ rò lọ́kàn tẹ fi rò pé ẹ̀sìn yìí gangan ni nǹkan tí ó yẹ kẹ́ tẹ̀lé gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n bí nílé Krìstẹ́nì?
Ilé Krìstẹ́nì gan kọ́ náà ti bí mi, onífá làwọn bàbá ńlá mi.
Ṣùgbọ́n báwo
Àwọn òbí tèmi ni wọ́n di Krìstẹ́nì.
Ẹ̀yin wá padà sí ìṣẹ̀ṣe ti àwọn baba ńlá tí wọ́n.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Ó dáa náà. Orin tí ẹ̀ ń kọ, a mọ̀ pé ẹ ní oríṣiríṣi ẹ̀bùn níbi orin kíkọ. Ẹ lè kọ reggae, ẹ dẹ̀ tún kọ jùjú náà. Ṣé reggae yìí ẹ ń wo àwọn olórin òkè lọ́hùn ni, àbí láti kékeré náà lẹ ti lẹ́bùn ti reggae náà tí ẹ̀ ń kọ?
Èmi ò kí sábà ń kọ reggae. Bó ti ẹ̀ jẹ́ wípé ìgbà tí mò ń dàgbà, àwọn òbí mi wọ́n máa ń lu fọ́nrán orin reggae. Ṣùgbọ́n mo ń gbọ́ ni mo dẹ̀ ń kọ́ ẹ̀kọ́ níbẹ̀. Ìfẹ́ tí mo ní sí reggae tí mo fi ń gbọ́ reggae ni ohun tí wọ́n ń sọ níbẹ̀. Wọ́n ń sọ nípa ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ àti ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn àti ọ̀pọ̀ iṣẹ́ láabi tí àwọn kan ti ṣe fún àwọn aláwọ̀ dúdú. Ó jẹ́ kí n nífẹ̀ẹ́ pẹ̀lú sí orin reggae. Kì í dẹ́ ṣe pé mo fi bẹ́ẹ̀ ń kọ reggae. Àwọn reggae tẹ́ ẹ̀ ń rí yẹn, wọ́n ń pe nǹkan kan ní featuring. Àwọn èèyàn mi, àwọn ọmọ mi, àwọn ọ̀rẹ́ mi tí wọ́n nífẹ̀ẹ́ tó ń kọ reggae, wọ́n lè sọ pé àwọn tí à ń pè ní producer wọn ò bá wọn ṣe dáadáa. Ọlọ́run dẹ̀ fún wa lẹ́bùn, kò sórin tí ò yé wa. Bó ti ẹ̀ jẹ́ orin tí mi ò gbọ́ rí, bá ti gbọ́ lẹ́ẹ̀kan, a mọ̀ ọ̀nà tá máa gbé gbà. Wọ́n wá máa ń wù wọ́n kí n bá wọn ṣe. Tí n bá dẹ̀ ti bá wọn ṣe, wọ́n á sọ pé kí n bá wọn kọ sí.
Nígbà tí ẹ sọ pé àwọn àǹfààní tó wà nínú orin reggae pé ó ń jẹ́ ká mọ ìwáṣẹ̀ wa, gbogbo nǹkan tí wọ́n ti ṣe fún àwọn èèyàn dúdú látẹ̀yìnwá. Ṣé orin ayé àtijọ́, ṣé ká sọ pé ó nípa lórí àwùjọ wa ju ti òde òní lọ?
Bẹ́ẹ̀ni, orin ayé àtijọ́ ó nípa, ẹ ti là mọ́lẹ̀. Ọ̀pọ̀ èèyàn náà kì í fẹ́ ká máa sọ. Àwọn kan gbàgbọ́ pé orin ayé òde òní ó dára ju orin tí ayé àtijọ́ lọ. Orin tí ayé àtijọ́ ó dára ju orin ayé òde òní lọ.
Àwọn àǹfààní wo ló wà nínú orin ayé àtijọ́?
Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà níbẹ̀.
Àwọn orin ayé àtijọ́, ọ̀pọ̀lọpọ̀ orin ayé àtijọ́ tí mo mọ̀, ó jẹ́ orin tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó wà nínú ẹ̀, àwọn ọ̀rọ̀ tó lè mú èèyàn dàgbàsókè ni. Àwọn, fún àpẹẹrẹ, ó ní orin bàbá, ìgbà kan wà tí wọ́n ń jiyàn pé bàbá Ebenezer Obey, pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi dárúkọ yẹn. Wọ́n ní ìgbà tí wọ́n ń kọrin, tí wọ́n di Krìstẹ́nì, wípé ìgbà yẹn ni wọ́n wá ń kọrin ẹ̀mí. Mo ní bàbá tí ń kọrin ẹ̀mí, orin, gbogbo orin bàbá orin gidi ni láti bẹ̀rẹ̀. Mo ka ìwé kan, òyìnbó lẹni tó kọ̀wé náà, Thompson Wagon. Ó sọ nípa arákùnrin kan tí ó fẹ́ pokùnso ní ìlú Ìbàdàn ní ọdún 1982. Rédíò ló gbọ́ gbẹ̀yìn nígbà tí iná lọ. Ìgbà tó wá fẹ́ pokùnso, kò pa rédíò yẹn. Láàárọ̀ ọjọ́ kejì ó ti ròpin.
Pé òun máa para òun.
Eléyìí tá ń pè ní depression, ó ti, you know, ó ti wà at the peak of depression. Ó wá fẹ́, bó ṣe fẹ́ pokùnso ní iná dé. Orin bàbá Obey tán sì ń tán lù ní orí ẹ̀rọ rédíò nígbà náà ni, "Àìmásìkò ẹ̀dá o, ọ̀rọ̀ mi Àfi bí pé nǹkan kan ká lójú ẹ̀, ó dẹ̀ lọ ra sọ okùn náà lẹ̀, ó lóun ò pokùnso mọ́.
ló ń dààmú lọ́wọ́ Olúwa ló wà. Ó ronúpìwàdà.
Àwọn kan wá sọ pé orin kan ni orin ẹ̀mí, orin kan ni orin. Orin tó bá ti lè ní ipa tó dáa nígbé ayé ọmọ ènìyàn, ẹni tó fẹ́ lọ hùwà burúkú ó gbọ́, mi ì ṣe mọ́. Àbí ẹni tó ń hùwà burúkú ó ń tẹ̀ mọ́ létí pé ìwà burúkú ló ń hù yẹn o. Orin gidi ni, èmi ò ní orin kan pé eléyìí ni orin ẹ̀mí, eléyìí lórin Ọlọ́run. Àwọn kan á ní orin Ọlọ́run. Àfi wọ́n lórin Ọlọ́run. Orin tó bá ti dáa.
Òun lórin.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn àkóbá wo tí ẹ lè mẹ́nu bà nínú àwọn nǹkan tí orin ayé òde òní ṣe fún àwùjọ wa?
Ó ṣe ni láàánú pé ó pọ̀. Ó ṣàkóbá fún ìrònú àwọn ọ̀dọ́ wa. Ìrònú àwọn ọ̀dọ́ wa jẹ́ nǹkan tó máa ń bà mí nínú jẹ́. Èmi ò mọ èèyàn tí yóò kọ́ àwọn ọ̀dọ́ wa pé gbogbo ohun tá a wá ṣe láyé lórí owó ni. Eré owó yìí ni gbogbo wọn dẹ̀ ń sá àsápajúdé. Ó wá jẹ́ kí àwùjọ wa ti kó dojúdé. So it's really sinking our society. Mi ò mọ nǹkan tó jẹ́ kí àwọn èèyàn wá rò bẹ́ẹ̀. Ìgbà tí mo jókòó tí mo wò ó, mo rí pé ó lè má jẹ́ orin nìkan, ṣùgbọ́n orin kópa tó pọ̀ nínú ìrònú àwọn ọ̀dọ́ wa. Kán ṣáà ti lówó, ọ̀nàkọ́nà tó gbà kán ṣáà ti lówó, kán ṣáà ti lówó. Mo ní ọ̀rẹ́ kan báyìí tó jẹ́ pé tó bá fẹ́ ṣe fọ́nrán, fọ́nrán èyí tí ẹ ń pè ní fídíò fún orin ẹ̀, ètò ìṣúná, ṣé bọ́jẹ́ẹ̀tì lẹ́ ń pè é, bí wọ́n ṣe fẹ́, oye tí wọ́n fẹ́ ná, màá rí pé àwọn nǹkan tó kọ síbẹ̀ kò necessary, kò ń ṣe nǹkan tó wúlò lọ rẹpẹtẹ tó lè sọ pé nínú fọ́nrán yẹn, òun fẹ́ kí wọ́n lọ gba ọkọ̀ bọ̀gìnì ńlá ńlá bí mẹ́rin, Wọ́n á lọ ya ọtí kó wà níwájú wọn, kán kó àwọn ọmọ.
Fídíò. Wọ́n á lọ yá.
Ẹ lè ṣe fọ́nrán láì ṣe gbogbo eléyìí, but torí pé nǹkan tí àwọn gbogbo ẹ̀ ní àwọn ọ̀dọ́ wa ń wò, tá bá ti ya irú fọ́nrán yẹn and they want to live that life.
èèyàn ń lò ní
Wọ́n fẹ́ gbé irú ìgbé ayé náà tí àwọn olórin ń gbé. So mo lo àkókò yìí láti bẹ àwọn olórin wa, èmi ò bú wọn o. Mo bẹ̀ wọ́n ni pé wọ́n lè ṣe ohun tó dára sí, they can do better.
Àmúyẹ wo wá gan ni èèyàn gbọ́dọ̀ ní ẹni tó bá fẹ́ jẹ́ olórin?
Ẹ̀bùn ẹ̀ ní, ẹ̀bùn ní.
Ṣé mọ̀, yàtọ̀ sẹ́bùn látọ̀dọ̀ Ọlọ́run, wọ́n ní ìgbéraga ló ń ṣíwájú ìparun. Àwọn àmúyẹ wo ló tún gbọ́dọ̀ ní tó gbọ́dọ̀ jẹ́ ìwà tí a gbọ́dọ̀ bá lára?
Gẹ́gẹ́ bí ìwà, ẹ ti là kan mọ́lẹ̀, ìrẹ̀lẹ̀, ẹni tó bá dẹ̀ ní ìrẹ̀lẹ̀, a lè kàn ń pa fún. Ìwà àforítì, àforítì yẹn ṣe pàtàkì. Èèyàn ò dẹ̀ tún gbọ́, ohun tí mò ń sọ yìí tún wá ní í ṣe pẹ̀lú irú orin tí èèyàn fẹ́ kọ. Irú èmi báyìí, àwọn olóṣèlú báyìí wọn ò fẹ́ràn mi. Ẹ̀hẹn, mo lè sọ pé èèyàn tó bá ń kọ irú orin mi báyìí, ó ń láti ní àmúyẹ eléyìí tí à ń pè ní the ability to stand alone. You know, most of our people have the fear of standing alone. That's why they mingle with
Fún ìrànlọ́wọ́.
Ẹ̀hẹn, bẹ́ẹ̀ ni, nípa ti ọ̀rọ̀ àwọn olóṣèlú tí mo sọ lẹ́ẹ̀kan, báwọn míì tó jẹ́ pé orin wa ń tàka, tó ń Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá nà tó ń ta bá wọn lára, wọn ò nífẹ̀ẹ́ sí wa.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni.
Tí a bá sọ pé a fẹ́ ṣe nǹkan báyìí kí wọ́n ràn wá lọ́wọ́, wọ́n lè láwọn ò ṣe. A ti ẹ̀ ní lọ ọ̀dọ̀ wọn.
Ìgbà òṣèlú mi bá ó lè má sowó lọ́wọ́ mi, òun ni mo ń sọ lẹ́ẹ̀kan nípa ìforítì. Mo lè má ní owó dání. Wọ́n lè wá gbé iṣẹ́ tó jẹ́ pé owó wà níbẹ̀, ṣùgbọ́n kò bá ìlànà nǹkan tí mò ń sọ mu. Mo mọ̀ pé ẹni yìí kò ní ìwà tó da. Mo lè tọ́ka sóríṣiríṣi, wọ́n ti ẹ̀ mọ̀ mí. Torí tí wọ́n bá ti sọ fún wọn ní ẹ má lọ ọ̀dọ̀ Samba, kò ní dá yín lóhùn. Kò ní ìwà tó da. Wọ́n lè wá bá mi pé for me to market them, kí n kọrin nípa wọn, ká sọ̀rọ̀ dídùn tó lè yí àwọn èèyàn lọ́kàn padà. A dẹ̀ mọ̀ pé ẹni yìí tó bá dé ipò yẹn, ìwà burúkú ló máa máa wù. Bá ṣe dé ibi tá a wà lénìí nìyẹn. Gbogbo wa là ń sọ pé Nàìjíríà ò da, àwọn olóṣèlú wa ò ṣe dáadáa. Ṣùgbọ́n tó gbogbo wa là ń sowọ́pọ̀ láti gbé àwọn èèyàn tí ò tọ́ sí ipò torí eléyìí tí àwa fẹ́ jẹ. Ẹ̀rí gbogbo àwọn èèyàn wa, wo àwọn olórin wa tó bá ti dìgbà ìgbà tó ń ṣe òṣèlú, ìgbà campaign, gbogbo wọn náà máa tò sí ẹ̀yìn àti èèyàn gan tá a mọ̀ pé bó ti ẹ̀já gbárí èèyàn ló fi ń mú nǹkan, wọ́n máa fọn rere ẹ̀ ní pé èèyàn dáadáa ni.
Ìgbà ìdìbò.
Gbogbo wa á dẹ̀ wá máa pretend, a máa ṣojú bíi pé àmọ̀gbà tí ìlú yìí bàjẹ́. Ojú wa ló bàjẹ́, àmọ̀gbà tó bàjẹ́.
Kọ́lọ́run kó ṣàánú wa. Tí a bá sọ pé nínú orin tí ẹ ti wá ń kọ yìí, ijọ́ wo nínú yín dùn jù tó jẹ́ pé nǹkan tẹ bá pàdé ńbẹ̀ tí wá jẹ́ kí ẹ mọ̀ pé orin yìí iṣẹ́ orí fi rán mi ni?
Ìgbà tí mo ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni. Mo máa ń sọ pé mi tètè bẹ̀rẹ̀. Kán ní mo mọ̀ pé àwọn èèyàn máa gba irú orin tí mo fẹ́ kọ ni. N bá ti bẹ̀rẹ̀ tipẹ́. Ìgbà mo kọ́kọ́ ṣe, mo ti ń ṣe àwọn eléyìí táwọn olóyìnbo ń pè ní singles tipẹ́, ṣùgbọ́n ìgbà tí mo ṣe àwo àkọ́kọ́ tí a sì kó jáde pẹ̀lú concert ní ọdún 2011, bí àwọn èèyàn ṣe rú yáyá tán rú jáde, ó jẹ́ ohun tó Tó yà mí lẹ́nu, tó jẹ́ pé inú mi dùn sí.
yà yín lẹ́nu.
Ìgbà náà ni mo tún wá jókòó dáadáa pé kíní yìí mo gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀ sí. Mo ńlá, ní ìgbà yẹn mo ń wò pé ṣé kí n ṣe àbí kí n má ṣe. Ṣùgbọ́n bí àwọn èèyàn ṣe tì mí lẹ́yìn ìgbà náà ṣe jáde, ó jẹ́ nǹkan tí inú mi dùn sí. Gbogbo bí mo ṣe gbọ́ Yorùbá ńgbà, mi gbọ́ Yorùbá ńgbà náà, mo lọ jókòó pé mo gbọ́dọ̀ gbọ́ Yorùbá dáadáa. Pé mo fẹ́ lọ torí gbogbo wa ni a jẹ́ victims. Tí a bá ń sọ̀rọ̀ ní ilé, wọ́n á sọ pé ká má sọ Yorùbá. Èdè òyìnbó yẹn ló máa fi hàn pé ọpọlọ wa pé gbogbo wa ló pa lára. A wá lè sọ Yorùbá ká má lè fi èdè òyìnbó kan sí. Gbogbo ìgbà yẹn ni iyè mi wá sí pé mo ń láti wá ìmọ̀ kún ìmọ̀. Èmi fúnra mi náà tí mo fẹ́ máa ṣe kíní, èmi náà láti ṣe ara mi jiná kí n jẹ́ àpẹẹrẹ.
Ẹ dárúkọ concert àti àwo orin tí ẹ ṣe. A ti tó àwo orin mélòó tí ẹ ti gbé jáde? Àti pé concert mélòó náà lẹ ti ṣe báyìí?
A ti ṣe tó, concert ti pọ̀. Tí bá ní mo lè kà á, mi ò lè sọ. Ṣùgbọ́n àwọn concert eléyìí tí máa ń ṣe, eléyìí tí à ń pè ní Afrofest, Afro Festival yẹn, àjọ̀dún Áfríkà, Ọlọ́run, èmi ni mo máa ń ṣe yẹn. Mo máa ń host concert yẹn fúnra mi. A ti ṣe tó bí méje. Kì í ṣọdọọdún ni a máa ń ṣe. Èmi ò kí ń ṣe concert pé kí a lè powó. Tí n bá ti rí pé agbára mi ò gbé ìnáwó láti kójọ, a lè wá sún sí ọdún mi. So ìgbà míì a lè má ṣe lọ́dún yìí, ká ṣe ní ọdún tó tẹ̀lé. Láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ orin, méje ni concert tí èmi fúnra mi Tí mo ti ṣe.
tẹ́ ti ṣe.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ concert ní jáde kúrò nílùú ìlú yìí, jáde lọ sí ibòmíì, ó ti pọ̀ tí mi ò lè kà.
Kí gan ni ó máa ń fún yín ní ìmísí tẹ́ máa fi ń kọrin?
Agbègbè yìí máa ń fún mi ní ìmísí. Agbègbè yìí, eléyìí táwọn olóyìnbo ń pè ní environment.
Environment. Nínú àwọn orin tẹ́ wá kọ, ǹjẹ́ ó tiẹ̀ lórin kan tẹ́ fẹ́ràn jùlọ nínú àwọn orin tí ẹ ti kọ?
Gbogbo orin tí mo kọ náà ni mo fẹ́ràn, ṣùgbọ́n mo fẹ́ràn Làwáníyà.
Láàárín ìṣẹ́jú kan, ṣé ẹ lè fún wa ní ọwọ́ Làwáníyà yẹn kí àwọn ará ilé gbóhùn lẹ́nu yín?
Ìyá mi bàbá Elédùmarè, sábà tí ìwọ ẹ̀yìn wo, èmi máa fi bàbá Elédùmarè. Tí n bá ti lọ́jọ́ iwájú, ire lónìí o, ire lọ́la àníṣe. Lọ́jọ́ alẹ́ mi, ayọ̀ ni wọ́n máa rí. Lọ́jọ́ ayé mi, ire ni wọ́n máa kó. Lọ́jọ́ alẹ́ mi o, ire ni wọ́n máa rí.
Kí ni ìmísí tí ẹ gbà níbi tí orin Ràwáníyà tẹ́ fi kọ orin náà jáde?
Ìwé kan ni mo kà. Mo jẹ́ ẹni tí ó, mi ò fẹ́ sọ̀rọ̀ nípa àìtètè bẹ̀rẹ̀ ilé ìwé mi torí ìpèníjà kan tí mo ní, mi ò fẹ́ máa sọ ní. Mo jẹ́ ẹni tí ilé ìwé rẹ̀ ò jágere. Nítorí èyí mo máa ń wà nílé ka ìwé lọ́pọ̀lọpọ̀. Ó jẹ́ ohun tó ti di bárakú fún mi. Ìsìn gan ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí bá ti dá wà ìwé. So mo ka ìwé kan nígbà náà ó ti pẹ́, inú ibẹ̀ ni mo ti bá Ràwáníyà. Wọ́n sọ nípa àwọn màláíkà, àwọn áńgẹ́lì, àwọn Arabic book ní ìwé náà. Ibi tí mo ti rí Ràwáníyà ni. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé àwọn èdè Yorùbá kan wà tó jẹ́ pé Islamic invasion ni, bí irú kádàrá báyìí.
Bẹ́ẹ̀ni.
Kádàrá ò sí nínú èdè Yorùbá, aya ló ní, Ràwáníyà, Rọ̀wáníyà làwọn pè é.
Èdè àyálò ni.
Báwọn bàbá wa pè ní Ràwáníyà, bó ti dún, bó ti dún yẹn ni wọ́n ṣe wò pé Ràwáníyà, ràwá kúrò nínú ìyà.
Ràwáníyà.
Òun ni mo fi kọ orin náà. Orin àdúrà sì ni. Bó ti jẹ́ pé wọ́n bú mi pé irú èdè wo là ń pè, mi ò bínú sí wọn. Torí bí ìmọ̀ àwọn èèyàn wa ṣe rí ìgbà náà ni wọ́n gbàgbọ́ pé àbí ọmọ yìí ti wẹgbẹ́ ni. Àwọn èdè, àwọn ọ̀rọ̀ tó ń sọ wọ̀nyí, àìgbọ́ Yorùbá tó jẹ́ ká rí èdè Yorùbá bí ọ̀rọ̀ burúkú bí ọ̀fọ̀. Tá bá wá rẹ́ni tó ń sọ̀jìnlẹ̀ Yorùbá, á rò pé ó ń sọ̀rọ̀, ó jẹ́ nǹkan tó máa ń bà mí nínú jẹ́.
Ó dáa náà, tí a bá wo ibi tí ẹ ti bá dé ńsìn tí ó dẹ̀ jẹ́ pé gbogbo àwọn èèyàn tí mọ orúkọ tó ń jẹ́ Samba, tó ń jẹ́ Samba.
Bẹ́ẹ̀ni.
Á tó bí ìlú mélòó tí ẹ ti dé, tẹ ti ṣeré, tẹ ti kọrin fún wọn?
Mi ò tí ì lọ ìlú tó pọ̀. Gẹ́gẹ́ bí irú èèyàn tí èmi jẹ́, èmi ò sábà fẹ́ràn, bí wọ́n ṣe ń pè mí lárúgbó. Èmi ò fẹ́ràn àti máa travel eléyìí tí wọ́n ń pè ní ìrìnàjò. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, a ti lọ Cotonou, Benin Republic, a ti lọ Venezuela. Àkókò ìgbà kan la lọ Venezuela, Cuba àti Brazil. A ti lọ Ghana. Lọ àti lọ, ó wù mí ká lọ àwọn European country wọ̀nyẹn. A lọ́rọ̀ àjọsọ ń bẹ. A fẹ́ mú nǹkan lẹ̀ ń bẹ.
Ó dáa náà, gbogbo,
Bàbá mi fẹ́ láti nǹkan tó bá wọn mú kù yẹn.
Ẹ̀yin náà á tẹ̀síwájú níbẹ̀.
A fẹ́ tẹ̀síwájú.
Gbogbo èrò ọkàn yín Ọlọ́run á jẹ́ kó wá sí ìmúṣẹ.
Àṣẹ, àṣẹ.
Ṣùgbọ́n nígbà tí ẹ wá dé àwọn ìlú tẹ dárúkọ bí Ghana, Brazil yìí, ṣé èdè Yorùbá náà lẹ fi kọrin níbẹ̀?
Èdè Yorùbá àti èdè òyìnbó. Ó ní bàbá wa kan, Dr. Thomas. Wọ́n ní láti, in order to fight your enemy, your oppressor, you have to learn how to use part of his weapon. Èyí ló jẹ́ kí n wò pé èdè òyìnbó ò yẹ kó jẹ́, lóòótọ́ èdè òyìnbó ò yẹ kó jẹ́ èdè tí ó jẹ́ òun ló tọ́, kó jẹ́ òun ní eléyìí tí wọ́n ń pè ní official language. Ó yẹ ká ní èdè tiwa, ṣùgbọ́n ìgbà tó ti rí bẹ́ẹ̀ pé èdè òyìnbó nìkan tí wọ́n ti jẹ́ ká mọ̀ pé òun ni èdè tó tọ́. Bí ẹ bá ti ẹ̀ ń sọ èdè tiwa, àwọn èèyàn á rò pé akúrí lẹni náà kò lọ́pọlọ. Ṣùgbọ́n tó bá ti lè sọ èdè òyìnbó tó jágere, orí rẹ̀ pé ọ̀rọ̀ tí mo sọ ṣáájú yẹn pé you have to learn how to use part of your enemy's weapon. Ara nǹkan tí a ń láti, tá lè fi bá wọn sọ̀rọ̀ náà ni èdè tí wọ́n ti fún wa yẹn. We can't just dispose it. So a ń láti, wọn ò gbọ́ Yorùbá wa, ṣùgbọ́n èdè wọn yẹn à á kọ́ láti lè fi bá wọn sọ̀rọ̀. Èdè òyìnbó yẹn náà la fi ń bá wọn sọ̀rọ̀ ńbẹ̀. Lára wọn sì gbọ́ Yorùbá.
Nínú orin tẹ wá kọ níbẹ̀, irú orin wo ni ẹ kọ fún wọn lọ́hùn?
Mo rántí pé mo kọ, à ń pè orin mi yẹn ní Pride of Africa. Pride of Africa.
Ṣé ẹ lè kọ fún wa láàárín ìṣẹ́jú kan?
Ah, orin tó jẹ́ pé ó, a kọ Pride of Africa, a kọ ẹ ṣeun. Ìtàn lásán nú ẹ̀. The pre-colonial era, the slave trade and all that. Àwọn nǹkan tá a sọ ń bẹ̀ ni irú Pride of Africa right. Bí wọ́n bí mi yẹ ó máa tètè ké. Àwa ní bí wọ́n bí mi ó máa tètè ké. Máa wí pé ó dára
Tiwa ní. Máa wí pé ó dára tiwa ní. Máa wí pé ó dára tiwa ní. Máa wí pé ó dára tiwa ní. Máa wí pé ó dára tiwa ní.
We hail thee, Mama
Africa.
We are your children, we are here to celebrate.
Great.
See my Africa have been through a lot. We are still standing after the torture, despite the menace. Oh yes, we are moving Hey mama ṣẹ́rí
Africa, kó dára tiwa ní, ṣẹ́rí kó dára tiwa ní.
Ó ṣẹ́rí kó dára tiwa ní. Ṣẹ́rí yé bó ti rẹwà Kẹgbẹ́ lárugẹ tiwa ní.
Wà tó.
Yeah, oh, we are
The pride of Africa.
Oh,
We are the pride of Africa. Ìgbà tí ẹ kọrin yìí fún wọn, ojú wo náà fi gbà àti pé báwo ló ṣe rí lára wọn? Kí ni
Inú wọn dùn. Inú wọn dùn. Mo máa ń bá àwọn èèyàn wa, my fellow Pan-Africanists, àwọn tá ń pè ní Pan-Africanists, ẹ lè ràn mí lọ́wọ́, ẹ̀yin gbọ́ Yorùbá jù mí lọ. Àwọn tó jẹ́ pé ìrònú wọn, ìṣesí wọn nípa ìgbéǹde aláwọ̀ dúdú ni.
Ilẹ̀ adúláwọ̀. Ilẹ̀ adúláwọ̀.
The likes of Marcus Garvey, Thomas Sankara, Steve Biko, Malcolm X, Patrice Lumumba, likes of them. Like gbogbo wọn yẹn, tán bá tiẹ̀ mọ ìtumọ̀ Pan-African, tá bá ti dárúkọ irú àwọn yẹn, á ti yé wọn. Wọ́n mọ ohun tí wọ́n dúró fún. So irú àwọn tó bá ti nífẹ̀ẹ́ àwọn èèyàn wọ̀nyẹn, wọ́n á nífẹ̀ẹ́ orin wa.
Pẹ̀lú gbogbo nǹkan tí ẹ sọ yìí, a mọ̀ pé orin yín ní ìdí kan pàtàkì àti àwọn nǹkan tí ẹ dá lé lórí láti fi rí pé àwọn nǹkan adúláwọ̀ àti àwọn nǹkan ìṣẹ̀ṣe wa kò parẹ́. Àmọ̀ràn wo lẹ wá ní fún àwọn tí wọ́n jẹ́ olórin tó ṣẹ̀ ń dìde, tí wọ́n fẹ́ máa gbé orin jáde?
Àmọ̀ràn mi fún àwọn olórin tí wọ́n ṣẹ̀ ń dìde bíi tèmi ni pé kí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀bùn wọn, kí wọ́n má sì lé ohun ayé bí pé òun ló máa fòǹtẹ̀ lu ẹ̀bùn wọn. Àwọn èèyàn péréte tó bá nífẹ̀ẹ́ sí iṣẹ́ wọn, kí wọ́n máa ṣiṣẹ́ fún wọn, kí wọ́n mú wọn lọ́kùnkúndùn, kí wọ́n má wò pé torí pé ọ̀pọ̀ èèyàn ò tẹ́wọ́ gba nǹkan tó ń ṣe, kí wọ́n wá wò pé bóyá nǹkan tí àwọn ń ṣe kò dáa àbí kò tà. Àwọn èèyàn péréte yẹn, ó ti tó lè já wọn náà lọ Ọlọ́run rán èèyàn sí.
Àwọn wo gan lẹ tí ẹ wò tó jẹ́ pé àwọn lẹ ń wò bí àfojúsùn yín nínú orin kíkọ, tó jẹ́ pé àwọn lẹ ń wò níwájú nínú àwọn tó ti kọrin síwájú ní bóyá ní ilẹ̀ adúláwọ̀ wa ni tàbí ní gbogbo àgbáyé lápapọ̀?
Wọ́n pọ̀, gbogbo àwọn olórin tí wọ́n kọrin gidi, gbogbo wọn ni mo máa ń wò. Ṣùgbọ́n tá bá ní ká sọ, àwọn olórin kan wà tí mo nífẹ̀ẹ́ sí láti kékeré gan gidi, mi kọrin bí tí wọn, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ sí wọn. I studied them beyond their music. Mo ṣe ìwòsí ìgbé ayé wọn kọjá. Ọ̀pọ̀lọpọ̀ olórin ló gbé ìgbé ayé nǹkan tó ń sọ. Àwọn Fẹlá Aníkúlápó gbé ìgbé ayé nǹkan tí wọ́n ń sọ.
Wọ́n ń ṣe nǹkan tó ń sọ.
Federal government gbé contract fún 1977, ó lóun ò ṣe, worth millions of dollars, ó lóun ò ṣe pé kán ṣe nǹkan tí àwọn èèyàn wọn fẹ́. Ṣe àwọn èèyàn, gbogbo olórin tí gbé ayé wọn tó bá tó ṣe rẹ́gí pẹ̀lú ohun tí wọ́n wàásù, mo nífẹ̀ẹ́ sí wọn, tó dẹ̀ jẹ́ pé nǹkan tí wọ́n wàásù nǹkan dáadáa ni. Àwọn olórin tí mo nífẹ̀ẹ́ sí ni Fẹlá Aníkúlápó, Bob Marley, Peter Tosh, gbogbo àwọn olórin tí wọ́n jẹ́ Pan-Africanist yẹn, mo nífẹ̀ẹ́ sí wọn gan. Tá bá tún wá sí ọ̀dọ̀ wa níbí tòsí, mo nífẹ̀ẹ́ sí Orlando Owoh, bàbá wa Ebenezer Obey, torí nǹkan mo fi nífẹ̀ẹ́ sí wọn gidi ní Yorùbá.
Tó ń sọ lẹ́nu.
Ó wù mí kí n gbọ́ Yorùbá bí ti wọ́n.
Èyí tẹ̀tẹ̀ gbọ́ yìí náà ti tó.
Ó, mo ń ṣiṣẹ́ náà lé lórí.
Ẹ ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Ọ̀pọ̀ àwọn èèyàn wa ló gbọ́. Bí bá sọ fún àwọn èèyàn pé wọ́n gbọ́ Yorùbá, wọ́n ní ṣèbí Yorùbá làwọn ń sọ.
Làwọn ń sọ.
Ẹ gbọ́ Yorùbá.
Ó dáa náà. Àwọn ìpèníjà wo ló tiẹ̀ wá wà nínú gbígbé orin jáde?
Láti gbé orin jáde láyé ìsín, ká má tanra wa jẹ. Gbé orin jáde yàtọ̀ sí láti ṣètò orin o. Ká gba orin sílẹ̀, ká lùlù sí. Èwo lẹ sọ ní méjèèjì?
Nínú gbígbé jáde pé kí wọ́n tó lọ sí studio, pé ẹ bá mi jàn pọ̀ o, kí wọ́n tó ṣe beat, kí wọ́n tó jàn pọ̀.
Tó bá jẹ́ àti record ní studio is more easier now, ó rọrùn nísìnyí. Nísìnyí ó rọrùn ju tayé àtijọ́. Òun náà la fi rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tó jẹ́ pé kò yẹ kí wọ́n jẹ́ olórin, torí pé àti kọ orin sílẹ̀ ńsìn ó ti rọrùn, torí pé studio ó ti wà ní gbogbo ibi. Ṣùgbọ́n àti gbé jáde, gbígbé jáde yẹn ó ní í ṣe pẹ̀lú eléyìí tá ń pè ní promotion. Promotion yẹn ó dẹ̀ lọ nífọwọ́wẹ́wọ́ pẹ̀lú owó. Bí èèyàn bá ti ẹ̀ kọ orin tí kò dá ńsìn, tí kò dùn létí, tó bá ti lè rówó, you can see everywhere. Ọ̀pọ̀lọpọ̀ orin ló yẹ ká máa gbọ́, ló yẹ kọ́mọlúwàbí máa gbọ́, but the music is everywhere because they have the resources to promote it. Wọ́n ṣèkójáde ẹ̀, wọ́n torí pé owó ó ti rọrùn ńsìn ju ti, ṣùgbọ́n tó bá yẹ pé kò sí owó, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin gan ni mo ti bá pàdé tí mo ti ṣèrànwọ́ fún níwọ̀nba tí agbára mi gbé, tí mo mọ̀ pé wọ́n tún lè kọrin jù mí.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ tèmi tún ní àwọn ò tún ní. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ibẹ̀ láti rí àwọn míì tí ò yẹ kán kọrin, ṣùgbọ́n torí pé wọ́n lóore ọ̀fẹ́, wọ́n á máa kọ̀kọ́ kúkọ fáwọn èèyàn.
Ó dáa náà pẹ̀lú àwọn ìpèníjà tí ẹ mẹ́nu bà yìí. Ọ̀nà wo gan ni ìjọba wa lè gbà láti ṣe àtúnṣe sí bí orin ṣe wà ní orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ báyìí, ipò tí orin wà lórílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ̀hẹ́n. Ìyẹn ó máa ń dùn mí lọ́kàn. Mi mọ̀ bóyá àwọn ìjọba wa sùn àsùngbàgbé ni. Èmi máa ń gbọ́ nígbà tí mò ń dàgbà sókè. Mo rántí ní ọdún 1989 nígbà tí bàbá wa Shina Peter tó ṣe Ace jùjú album yẹn, èmi sì kéré gan, mi tí ju bí ọmọ ọdún 5 lọ ńgbà náà. Wọ́n tún ṣe àwọn nǹkan tá a pè ní Shina Mania series. Ó kàn kọ àwọn orin, ó kọ orin gẹ́gẹ́ bí ìṣesí obìnrin àti ọkùnrin, kò lámọ́lẹ̀ o. Bí kí làgolàgo kó wọ làgàlàgà. Wọ́n sì sọ pé wọ́n wọ́gi lé orin náà, eléyìí tó ń pè ní ban. Àwọn ìjọba wọ́n wọ́gi lé.
Nígbà náà.
A ti ń gbọ́ nǹkan tó burú jáì jù yẹn.
Nísìnyí.
Kí ló dé tí wọ́n kì í wọ́gi lé orin tí ò bá ti dùn ún gbọ́ létí mọ́? Ọmọlúwàbí àwọn èèyàn wa sì ń bàjẹ́ torí orin tó ń gbọ́. A rí, gbogbo wa là ń rí lójoojúmọ́ ìhùwàsí àwọn èèyàn wa bí orin ṣe ń tì wọ́n. Àwọn ìjọba, kí ni wọ́n ń ṣe sí? Àkọ́kọ́ nìyẹn, orin tí ò bá ti tọ́ kí ọmọlúwàbí máa gbọ́, kí wọ́n máa wọ́gi lé. Àkọ́kọ́ nìyẹn. Tí ìjọba bá lè ṣètò, ó wà ní àwọn ìlú developed countries, tí wọ́n bá lè ṣètò bí record label, à ń pè ní record label, ilé iṣẹ́ ìgbórinjáde.
Ìgbórinjáde, bẹ́ẹ̀.
Àwọn tó bá rí pé wọ́n ní ẹ̀bùn yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ńgbà náà tó ń pè nǹkan ní scholarship scheme, àwọn tó bá rí pé wọ́n mọ̀wé ṣùgbọ́n kò sí agbára láti tọ́ wọn, àwọn náà máa tọ́ wọn.
Wọ́n á ṣàtìlẹ́yìn fún wọn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó di ńlá scholarship scheme yẹn. Tí wọ́n bá lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ náà tó jẹ́ pé àwọn tó ní ẹ̀bùn orin dáadáa kí wọ́n ràn wọ́n lọ́wọ́, irú nǹkan bẹ́ẹ̀ ò bá dára gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà mọ orin ju èmi lọ, ju ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a mọ̀ lọ, ṣùgbọ́n tí wọ́n ò ní oore ọ̀fẹ́. Ẹlòmíì tí mo mọ̀ dáadáa tó mọ orin kọ, ọjọ́ tí mo gbé wá studio mi pé kí n ṣiṣẹ́, ṣe ló dàbí pé ó wà ní ayé mi, kò lọ síbi tí wọ́n ti ń gba orin lẹ̀ rí, bó ṣe dáa tó, bó ṣe mọ orin kọ tó. Irú àwọn èèyàn báyìí máa ń jẹ́ nǹkan tó máa ń kọ mí lóminú. Tí ìjọba bá ṣètò, wọ́n ní, wọ́n ń pè nǹkan kan ní audition.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá wá, ó mọ orin kọ dáradára, ẹ jẹ́ ká ràn án lọ́wọ́, ẹ jẹ́ á gbé jáde. Nǹkan méjì yẹn, orin tó ò bá ti tọ́ kí ọmọlúwàbí máa gbọ́, kí wọ́n wọ́gi lé. Kán dẹ̀ ṣètò àti ran àwọn tó bá ní ẹ̀bùn orin lọ́wọ́.
Pẹ̀lú bí orílẹ̀-èdè wa ṣe wá wà, ṣé ẹ rò pé wọ́n tiẹ̀ wá lè ṣe irú nǹkan tí ẹ sọ yẹn tí wọ́n máa ṣàtìlẹ́yìn fún àwọn olórin? Àbí ọ̀nà àbáyọ mìíràn tó wà tó jẹ́ pé bóyá àwa ara wa gan, a lè ṣe ìgbédìde láti máa ṣe ìgbédìde fún àwọn olórin tó bá ṣẹ̀ ń dìde bọ̀?
Ó wà, wọ́n sì ń ṣe o. Wọ́n ṣe audition yẹn bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe àwọn ìjọba ni wọ́n ń ṣe nísàn, ṣùgbọ́n wọ́n nípa nínú ẹ̀. Àmọ́ ètò náà ò lọ bó ṣe yẹ kó lọ. Gbogbo nǹkan la máa ń kíwọ́ òṣèlú bọ̀ ní ìlú wa yìí. Àmọ́ a máa jọ wò lórí fọ́nrán tẹlifíṣàn báyìí pé ẹni tó mọ orin kọ rèé, ẹni náà ò sì ní jáwé olúborí.
Wọ́n ti tòṣèlú bọ̀.
So, dórí bọ́ọ̀lù àfẹsẹ̀gbá wa náà ti ń ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ni. Gbogbo ẹ̀ ni wọ́n ti fi wọ́, wọ́n ti kíwọ́ bọ̀ tó ti, wọ́n tán bá lè, gbogbo ẹ̀ náà ó dá lórí ká fi èèyàn tó tọ́ sípò. I've always been positive. The right people get into power, gbogbo nǹkan tá à ń sọ yìí.
Tí ó ń ṣe pé bóyá ọmọ ìyá mi ni lọ ṣe kò dẹ̀ ní mọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n
Gbogbo nǹkan tá à ń sọ yìí ni ètò ẹ̀ máa ṣe rẹ́gí.
Ó dáa, Ọlọ́run á ṣàánú gbogbo wa lápapọ̀. Inú mi dùn láti bá yín fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ láàárọ̀ yìí àti pé láti mọ̀ nípa yín. Mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo àwọn ará ilé tó ń wò wá láàárọ̀ yìí náà ti mọ àwọn nǹkan tí wọn ò mọ̀ nípa yín tẹ́lẹ̀, tí ẹ ti yànnàná ẹ̀. Kó tó di pé màá máa lọ lórí ètò, mo fẹ́ kí ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn ará ilé.
Orúkọ mi ni Adékúnlé Olúwabùnmi ọmọ Fáṣuyì. Àwọn kan mọ̀ mí sí Samuel, ṣùgbọ́n mi ì jẹ́ Samuel mọ́ o. Kò sí lára orúkọ mi mọ́. Kán má lọ bínú pé ṣèbí Samuel wà ńbẹ̀. Tẹ́lẹ̀, Adékúnlé Samuel ni, ṣùgbọ́n sì Fáṣuyì Adékúnlé Olúwabùnmi.
Kí ló dé tẹ yọ Samuel yẹn kúrò?
Kì í ṣe orúkọ mi, mi ì mọ̀ túmọ̀ orúkọ.
Ṣé borúkọ tó ń sọ yín ni?
Kì í ṣe orúkọ tó yẹ kán sọ mí nìyẹn.
Ẹ̀yin tí wá.
Eléyìí tán sọ mí dùn. Àwọn orúkọ míì tán sọ mí ó dùn, mo fẹ́ràn rẹ̀.
Ẹ̀yin wá ti tún orúkọ ara yín sọ
Ṣùgbọ́n Samuel tán tẹ̀ mọ́ mi lára yẹn, orúkọ òkèèrè ni.
Kò ń ṣe orúkọ ilẹ̀ wa. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu àlejò wa fún tèní tí wọ́n ṣe Fáṣuyì Adékúnlé Olúwabùnmi tí gbogbo yín mọ̀ sí Samba.
Inú wa dùn láti bá wọn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pé ẹ dẹ̀ tún mọ̀ púpọ̀ nípa wọn. Ojú ò wá ní tì yín, gbogbo nǹkan tí ẹ bá dáwọ́lé a máa yọrí sí rere. Lílọ bíbọ̀ yín, Ọlọ́run á bá mi pamọ́. Ẹ dẹ̀ tún máa tẹ̀síwájú nínú iṣẹ́ orin yìí. Ẹ̀yin ará ilé, wọ́n ní ó wuni ká jẹun pẹ́ lẹ́nu, ọ̀nà ọ̀fun ni kò jẹ́. A ní rí jù báyìí lọ lórí ètò lénìí, ibi tá a máa fìdí ètò rọ̀ sí lénìí ní abala lágbo àwọn òṣèré lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire níkànnì Kaftan TV Yorùbá. Orúkọ tèmi kò wá yípadà títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tí a máa pàdé lórí ètò. Èmi ni Olúwagbémiga Olúwagbémisọ́lá Sálá ní bàbá tó bí mi lọ́mọ mọ́ àfàsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.
Ẹ káàbọ̀ padà. Mo lérò pé gbogbo ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ ọ̀hún náà ni ẹ ti jẹ gbádùn. Ẹ wá gbọ́, wọ́n ní wípé kò kí ń dùn kó pọ̀, bẹ́ẹ̀ ni kò kí ń pọ̀ kó dùn. Ṣókí báyìí òun ni ọbẹ̀ oge, ọbẹ̀ oge bíi ti Hilda Baci. Ó ti yé ẹ̀yin ará ilé. Ẹ wọ́n ní wípé ẹṣin ò kì í kọ eré àsárelé. Àkókò tí kò wá ní papamọ́ra, àní jù báyìí lọ ní ọjọ́ Ẹtì tòní, ọjọ́ Jímọ̀. Ẹ jẹ́ ká lọ ṣe kí ni, ká lọ túra ká, ká lọ jẹ gbádùn. Wọn lọ́mọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn àti ṣiṣẹ́ láti ọjọ́ Ajé. Ẹ lónìí báyìí, tẹ́ bá ti ṣe ń kúrò lẹ́nu iṣẹ́ inú ẹ̀, ṣe kí ni, ẹ lọ gbafẹ́ díẹ̀ díẹ̀. Mo sọ, ẹ má jẹ́ àṣejù o, ká gbafẹ́ díẹ̀, ká sì ṣe kí ni, ká kọrí sílé wa, ẹ ká lọ jẹ gbádùn, ká tiẹ̀ ṣe kí ni, ká nọra díẹ̀ fún gbogbo iṣẹ́ tá a ti ń ṣe láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí títí di ìgbà míì tí a bá tún máa pàdé, tolódùmarè bá fẹ́, tó bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Ẹ̀ẹ̀mí náà ṣì ní ti yín nítòótọ́, Afọláṣayọ̀ Hamzat. Àlàáfíà tí mo fẹ́ fi yín sínú ní kí n bá yín lágbára lọ́wọ́ Olódùmarè.
Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá wa jẹ lórí ètò lónìí, a sọ wípé ẹ ṣé o, a dúpẹ́, ẹ kú ìfẹ́. Olódùmarè kúkú nípa náà fẹ́ wa láṣẹ Èdùmàrè. Títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a tún mọ̀ pàdé lójú móhùnmáwòrán yín lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Ẹ Olúwaṣeyìfúnmi ọmọ Ògúntóyè lèmi jẹ́. Àmọ́ bẹ ọ̀bẹ ní bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà. Ẹni tó bá sọ pé ká mọ̀ bí ọ̀nà kan òun là ní dé bá. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ Ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún.